Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni sá fún àgbèrè. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 18. Ẹ máa sá fún àgbèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó wà lóde ara, ṣùgbọ́n ẹni tí ń ṣe àgbèrè ń ṣe é sí ara òun tìkára rẹ̀. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 8. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojúkòkòrò kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́ bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́. Ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, àwọn ohun tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́. Nítorí ẹ̀yin mọ̀ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà, ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 àti 17 wípé ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin í ṣe àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run èyí tí ẹ̀yin jẹ́. Ẹsẹ̀ Bíbélì yìí sọ pé Ọlọ́run máa ń pa àwọn alágbèrè run. Ó máa ń pa wọ́n run fúnra rẹ̀. Tí onígbàgbọ́ kò bá fẹ́ kí Ọlọ́run pa òun run, ó gbọ́dọ̀ sá fún àgbèrè lọ́nàkọnà. Nígbà tí àgbèrè bá wá ń kan ilẹ̀kùn ọkàn rẹ, o gbọ́dọ̀ sá. Báwo ni wàá ṣe sá fún àgbèrè? Àkọ́kọ́, ta kété sí ohun gbogbo tí ó lè mú ọ ṣe àgbèrè. Má ṣe wà ní ibi ìkọ̀kọ̀ pẹ̀lú ènìyàn tí ó jẹ́ ẹ̀dà kejì. Má ṣe ní àwọn ìbánisọ̀rọ̀ tí kò tọ̀nà pẹ̀lú ẹni tí ó pe ara rẹ̀ ní ọ̀rẹ́ rẹ, nítorí ẹgbẹ́ búburú máa ń ba ìwà rere jẹ́ bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 33. Tí ẹnìkan bá máa ń ṣàfihàn ìfẹ́kúfẹ̀ẹ́ sí ọ, sá. Má fi ààyè fún irú ẹni bẹ́ẹ̀ láti gbìyànjú láti yí ọ lọ́kàn padà rárá. Nígbà tí aya Pọ́tífà ti gbìyànjú láti mú kí Jósẹ́fù bá òun dùbúlẹ̀ pọ̀, kí ni ó ṣe? Ó sá àsálà fún ẹ̀mí ara rẹ̀ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 12. Olùfẹ́, kò sí kókó níbẹ̀ fún Krìstẹ́nì tó ń wọ inú ìbáṣepọ̀ oní ìfarakanra tí èròǹgbà àwọn méjèèjì kò bá jẹ́ láti ṣe ìgbéyàwó. Irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ dàbí àdó olóró tí ó ní àkókò tó ń dúró láti bú gbàmù lu àwọn akópa rẹ̀. Tí o kò bá lè sọ fún olùṣọ́ àgùntàn wípé o fẹ́ lọ sínú ìbáṣepọ̀ pẹ̀lú ẹnìkan, Á jẹ́ pé o kò gbọdọ̀ lọ sínú irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run kò gbọdọ̀ máa ní àwọn ìbáṣepọ̀ oní ìfarakanra bó bá ṣe wù kó rí. Dípò èyí, kí o kúkú ní àfẹ́sọ́nà. Tí o bá ti dàgbà tó láti ní ọkọ tàbí fẹ́ aya, tí ìrùsókè láti máa ní àṣepọ̀ ti ń pọ̀ sí i débi pé ó nira fún ọ láti pamọ́ra, nítorí náà lọ kúkú ṣe ìgbéyàwó. Ọlọ́run fi àṣẹ sí ìbálòpọ̀ láàárín ìgbéyàwó nìkan. Láti yẹra fún ìparun tó ń wá pẹ̀lú àgbèrè, ó sàn kí o ṣe ìgbéyàwó. Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 9 pé, ṣùgbọ́n bí wọn kò bá lè mára dúró, kí wọn kó ní ìyàwó, nítorí ó sàn láti gbéyàwó ju àti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lọ. Kò sí ohunkóhun tó níyì láti rí tàbí jẹ̀gbádùn níbi àgbèrè. Àyọrísí rẹ̀ máa ń jẹ́ ìparun nígbà gbogbo. Tí o kò bá gbà mí gbọ́, bi Sámsónì tàbí Rúbẹ́nì léèrè. Wọn yóò sọ fún ọ pé bí àwọn bá lè yí ọwọ́ aago padà sẹ́yìn, ohun kan ṣoṣo tí wọn yóò yí padà nípa ayé wọn ni pé àwọn yóò yẹra fún àgbèrè. Kókó inú ẹ̀kọ́ yìí: yẹra fún àgbèrè. Kò sí ohunkóhun rárá bí ó ti wù kí ó tóbi tó, tó níyì tàbí tí ó tóbi tó láti di ẹni ìparun nínú ṣíṣe àgbèrè. Nítorí náà, yẹra fún àgbèrè, àyọrísí rẹ̀ nígbà gbogbo ni ìparun. Orin Má ṣe fara fún ìdánwò.
Máa fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí orí fẹ́kúfẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbára lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà. Máa kẹ́gbẹ́ búburú, máa sọ̀rọ̀ ibi, máa ṣe pé orúkọ Ọlọ́run lásán. Jẹ́ ẹni tí ń ronú àtolótìtọ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbára lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà. Òtítọ́ ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 15, orí 16, orí 17, orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń ka gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín.
Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.